As e dey pain dem, ọmọ yìí dey sweet us. As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ yìí dey sweet us. E dey sweet us. As e dey pain dem, ọmọ yìí dey sweet us. Ah, ó ti lẹ́tìkẹ́, ó sẹ̀mẹ̀ǹgẹ̀, ó sàlàbàbàǹbà. Ẹ jọ̀ọ́, lórí ìkànnì Yorùbáwùyí yìí, we gather dey. So my family turn fans, my fans turn family, gbogbo wa lórí Yorùbáwùyí, we are one family. Mo ṣe show kan lánàá tí mo pè ní subsidy. People are calling me, "Ah, Yorùbáwùyí, thank you, wọ́n ló fi wá lọ́kàn balẹ̀. Thank you, thank you for this educative show." Èmi náà sọ pé thank you ma, thank you sir. But for àwọn tó máa wò pé òun wá fún mi ní impression tí mo fẹ́ fi ṣe, tí mo fẹ́ ṣe lénìí, but àwọn tó máa wò pé Yorùbáwùyí ó ti ń ṣe, ó ti kúrò ní Yorùbá Nation, ó ti ń ṣe Nàìjíríà, ẹ má ṣe mistake. I am for Yorùbá Nation. But kí ló fà á tàbí dá Yorùbá Nation sílẹ̀? Ẹ jẹ́ ká bi ara wa ní question yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ̀yin ẹ máa wo profile picture yín lórí status yín lórí WhatsApp. Ọ̀tá yín ò ní, ọ̀rẹ́ yín ó lè má fi wẹ̀ láàrin ọdún kan, ṣùgbọ́n ọ̀tá yín, every time ló máa lọ máa wò ó. Àìṣọ̀tá Tinubu o, ṣùgbọ́n we must keep our eyes open. Kẹ́yìn náà wá keep ears yín open, kémi máa lọ mú wá, kí máa wá mú fún yín. Bẹ̀tẹ́ bá wá fẹ́ o, torí ẹ̀yin lẹni platform Yorùbáwùyí, ẹ má fi mi ṣàkọ. Ẹ̀yin lẹni platform yìí. Tí ẹ bá fẹ́, ẹ jẹ́ mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ kọ sí comment section pé Yorùbáwùyí, this Yorùbáwùyí page is for Yorùbá Nation nìkan. Màá rọra kó ẹrù mi, màá máa lọ sí orí Ìrìnkèrindò Yorùbáwùyí. Tó bá ti ní ẹnìkan láti sọ nípa Yorùbá Nation, màá wá sí Yorùbáwùyí nìkan. Ṣùgbọ́n Ìrìnkèrindò Yorùbáwùyí wà fún anything. Láti má yẹ kí etí yín di, má kà ní comment section. Please vote. We want to be hearing. We don't want, ẹ bá mi vote, má kà. So as e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ wàhálà don burst, kasala don burst láàrin Gumi àti Tinubu. Gumi àti Tinubu, ah, if you enter me, I go enter you. If you slap me, I go slap you. Wọ́n máa slap ara wọn o. Ẹ kì í ṣàlàyé fún yín. Now Tinubu ó ti yarí o. Ah, Tinubu, ah, president kò tí mọ wa lẹ́nu. Ó dá President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti yarí o again. Bó ṣe yarí lórí subsidy lánàá, ó tún ti yarí again o. Tinubu lọ ṣe meeting, closed door meeting, over 2 hours náà fi ṣe meeting closed door. Ẹ fẹ́ gbọ́n tó dálé lórí? Ẹ ti ń béèrè lórí security. Tinubu ti pe gbogbo àwọn chief of army staff, chief of navy staff, chief of clinical staff, chief of igba staff, even chief of defence, Lieutenant General Lucky Irabor. Wàhálà, Tinubu ti pè. Ó máa lẹ́tìkẹ́, ó máa dùn gan o. Wàhálà, ìwọ tó ti subscribe, fíìmù yìí máa last. Fíìmù tó máa dùn gan ni. Ṣe pé Tinubu yarí, olóhùn ní subsidy fẹ́ ní kankan. Ẹ̀yin tẹ́ bá tí ìwọ ẹ lọ́wọ́ lórí péjì Yorùbáwùyí. Eléyìí nísìn, Tinubu tún wá dìde. I am not campaigning for Tinubu o. There's no campaign after election. Ó ní gbogbo ẹ̀yin chief of army staff, kíní kan army staff o, ó ní ẹ deal pẹ̀lú ó ní oil thief. Anybody tó bá fẹ́ jí epo Nàìjíríà, ó ní ẹ deal pẹ̀lú wọn mercilessly, mercilessly. Aláì nínà sójà òde ẹ̀dá wọn á nà èèyàn, wọn á ná 10 years kó nínú ayé èèyàn. Ó ní anybody tó bá fẹ́ jí epo, ẹ deal pẹ̀lú wọn mercilessly. But tó wá concern mi ni pé when he said that, àwọn tí wọ́n jẹ́ chief of army staff, chief of even Lieutenant General Lucky Irabor, he was so excited. They were all happy. Inú wọn dùn. I can see wọn ò sọ̀rọ̀, but their body language is telling us pé yes, this is what we want. Mo wá fẹ́ bí mo wá surprise ló yẹ kí mo wá fún yín o. Surprise mi ni pé why are they happy? Ṣé n tó ń kàn wọ́n tó kan àwa, ṣó kan àwọn náà ni? Àbí wọ́n ríra wọn pé Buhari make them feel less of their self, now Tinubu is telling them pé you can do it? Àbí wọ́n ríra wọn wípé a fẹ́ sún ara wa? No, because Buhari, Tinubu continue.
Ó ní anything security, ó ní they must join hands together to reform Nigeria. Ẹ fẹ́ gbọ́? Gbogbo àwọn agbésùnmọ̀mí, Tinubu ti yarí o. Àwọn ọlọ́dún òde wàhálà, bàbá yẹn ó fa gọ́ọ̀mù, ó ti yarí. Ó ní anything tó bá máa mú security mẹ́hẹ̀ẹ́ Nàìjíríà, ó ní kán deal pẹ̀lú ẹ̀ mercilessly. Bí tí wọ́n láti máa dé leléyìí o, epo àti security. Ẹ jẹ́ kí wọ́n nà ń bẹ̀ fún yín. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ nà ń bẹ̀ fún yín. Ṣé mọ̀ pé Buhari was the president of Nigeria, and that same Buhari, ẹ rẹ̀ pé ẹ mọ̀ pé òun náà ni minister of petroleum. Ọ ẹ mọ̀, ẹ lọ search ẹ. I am the one and only ọmọ tí ó kàwé tó ń ṣe research. Buhari was the president of Nigeria, and at the same time, as a sitting president, he was the minister of petroleum. Bí tí gòbè ti máa wọlé lélẹ̀. Buhari nígbà tó jẹ́ minister of petroleum, gbogbo àwọn Yorùbá, ẹ mọ̀ pé like nepotism, Yorùbá, Igbo, kíní kan kíní kan, ó mú gbogbo wọn, ó rẹ́ wọn lẹ́pa, ó wá kó àwọn Fúlàní síbẹ̀. Ibi tí wàhálà ti máa dé lélẹ̀, tó àwọn yẹn ò níṣẹ́ mọ́, owó subsidy ni wọ́n ń jẹ. Tinubu ti gbẹ́ta parí báyìí o. Ààrò mi fún Tinubu. Àbẹ́yìn ní pure water ń bẹ̀ yẹn, àtàtì pa bàbá lórí. Ṣé ẹ ní pure water now? Ṣé àwọn Gàmbàrí, àwọn family Buhari tí Buhari kó sídìí epo, ṣé wọ́n á gbà kí Tinubu má san subsidy? It's a question. Èmi ò mọ o bí wọ́n máa gbà, bí wọn ò ní gbà o. Yorùbá nation, this is the time tá máa fi àwọn kíní kan kan ẹni kíní kan, tá máa stand out, tá máa dúró déédéé bí ọmọ ológun fún Yorùbá nation, tá máa ṣe ní back to back monitoring spirit fún Nigerian government, ká lè mọ bó ṣe ń lọ ní. Don't say Yorùbá Wuyi ó ti divert. No, sometimes you need to be showing your ọ̀tá on your window. Tó bá lọ, tó bá ń bọ̀, má ní ọ̀tá mi ní jẹ́ fa curtain, má wẹ́ o, ṣọ́ dáadáa, máa ṣọ́ ẹsẹ̀. We need to show them. Oh, mo ti gbóyìnbó jù. Now, ṣé àwọn cabals yẹn máa gbà? Wọ́n máa fẹ́ da ojú ìjọba ẹ̀bọ lẹ́ni, wọ́n máa ignite protest. Tinubu dẹ̀ ti sọ pé no amount of protest you will do, it will not stop what I want to do. Ṣe mọ̀ pé mi àti mọ̀ pé Yorùbá, chief of kinní kan lé epo Haúsá ni, chief of kinní kan Fúlàní ni. Ṣe pé àwọn Gàmbàrí náà kún bẹ̀? So kí ló kù tó máa jẹ? E shock you, e shock me too. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé kí ni Gúnmi máa jẹ o? No, ẹlẹ́ àgúnmi olówó tẹ́tẹ́lẹ̀, ṣe wọ́n ti rówó nídìí kíní kan, owó kí n tó lówó. Gúnmi síbi àti rántí pé intermediary ni láàrin federal government àtàwọn tó máa jí gbé. Àwọn agbésùnmọ̀mí ilẹ̀ kéré ajédèjẹ ni wọ́n, wọn ò ní jẹ ẹyọ kankan síwọ́. They will not stop kidnapping. Now Tinubu said they should deal with them mercilessly. Àwọn yẹn sọ pé wọ́n ti surround wa. Ẹ dákun, these are the things I expected from the Aṣíwájú bloggers. I am saying it because they refuse to say it. Ṣé wọ́n refuse ni àbí wọn ò mọ̀ pé yẹ káwọn sọ? Tó yẹ mo ṣe mo wá sí etí gbẹ̀yìn tèmi o. Now, tó bá wá rí bẹ́ẹ̀, ṣé àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ń wọ ìlú, tí wọ́n ti ń wọ ẹ̀hún, kí lórúkọ ẹ̀, àdúgbò, schools, tí wọ́n ń kó 1,000, 2,000 ọmọ, tí wọ́n ń béèrè millions of naira, ṣọ́ máa jáwọ́? Ṣóyìnsì kan jáwọ́ bẹ́ẹ̀ yẹn? No, ṣóyìnsì kan jáwọ́? Owó ọ̀fẹ́, owó àwùfù, tó bá jáwọ́, iṣẹ́ wo ni wọ́n máa ṣe? Tinubu ló sọ pé ẹni tó bá ti mú kán dì pẹ̀lú mercilessly. Àwọn ministers of defence, minister of kíní kan, nínú wọn ń dùn, even in IGP, inú ẹ̀ ń dùn. Now, can Tinubu shut Gumi's mouth up? Ṣé Tinubu ó capable láti shut ẹnu Gumi? Or Gumi will stand up with his voice láti dojú ìjọba Tinubu bolẹ̀? Ṣé Gumi àtàwọn minister of kinní kan, Ṣé wọn ní bẹ̀rẹ̀ ìjà? Ṣé kò ní affect ìjọba Tinubu? Mo ń béèrè ní ẹ mọ̀ pé mi ò mọ̀, mo kàn mo ń béèrè tó mo fẹ́ wàhálà ó ní mo ṣe ń béèrè lọ́wọ́ yín pé e dey pain dem, e dey sweet us, torí Gumi ò ní gbà, Gumi ò ní gbà. Tinubu náà ti forí gbá bíríkì rí, ṣe pé Tinubu ti forí gbálẹ̀ rí. Aláwọ̀ máa sweet series ni fíìmù yìí, fíìmù tó gùn ni. Part one ó ní subsidy, part two ó ní ti security, tó bí security insecurity làwọn kan fi ń jẹun, àwọn ọ̀gá army kan ó ní wọ́n fi ń jẹun. Dímọ̀ tó bá pa àwọn army, tó pa àwọn army wa, tó pa àwọn èèyàn tó jẹ́ dímọ̀ tó fi ń gbowó lókè òkun, dímọ̀ tó pa àwọn cabals kan, Nàìjíríà ń suffer, Nàìjíríà ṣe kíní kan, ibẹ̀ làwọn ti ń jẹun. Now Tinubu is saying he want to eradicate this. Ṣó máa jẹ́ easy task ṣá? Kò lè jẹ́ easy task. Yorùbá nation, this is where we should all keep our eyes open. Ẹ má fojú méjèèjì sùn o. Kíní kan ló máa lead sí kíní kan, tó máa di kíní kan, kíní kan, kíní kan, tó máa fún wa ní Yorùbá nation. Trust me. Ọlọ́run ọba ìzídà kí ẹ Tinubu kó rí wọn eradicate, kọ́kàn everybody balẹ̀, tó bá jẹ́ pé máa easy, tàbí kí wọ́n gbógun tìjọba ẹ̀, kí Tinubu náà yarí pé ẹ̀yin ọmọ ìyá mi, Sunday Igboho, Àdìsá ọmọ aládìkún, máa bọ̀ nílé o, Yorùbá wuyì. Oníkàkú ló níṣẹ́ tó ń ṣe. Sunday Igboho ó lè jagun, ó lè lídìí ogun, ó lè mímí ò lè lídìí ogun, ṣùgbọ́n mo lè pariwo, wàhálà máa tún fún wọn síta. Ẹ gbà wá o. Ẹ̀yin náà níṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ máa wò mí, ẹ máa subscribe, ẹ máa share ẹ̀. Wàhálà àgbájọwọ́ báyìí la máa fi ń sọ àyà, àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Wàhálà, we go enter you with monitoring spirit. We dey follow una. Any pen from Gumi, wàhálà ó máa bá des inú mi ṣáà ń dùn ni. Ó máa ṣe kí ni? Wàhálà, ó máa bá des. Mo ń lọ, mo ń bọ̀. Yorùbá Wuyì ni.